Mo ló ti kàn mí o, oríire ti wá mi wá o, ó ti kàn mí o. Ohun ẹnìkan ń sunkún kọ́ lọ́hùn bùn ún lọ́ọ̀bà mi mú tán mi wá lọ́nà ìrọ̀rùn o. Kì í ṣọwọ́, kì í ṣòbí ló gbà lọ́wọ́ mi, dédé ọpẹ́ ló bọ́ sí. Ẹ bá mi yọ̀ o, ọmọ tó yọ sí mi o, Sídíkà yẹ lọ́jà, ọmọ tàṣà bí mi mọ́ jìnnà, ó kú oríire o. Ọlásùnkànmí Àyìndé lórúkọ ọmọ tiwa o, bówó láàláwùrà, ìdùnnú wa ò ní bàjẹ́ o.
Ìyá wa, a ti gbọ́ pé ìkómọ sì tún ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ tí ì ṣe tẹ́lẹ̀ ni?
Akọ̀sọmọ lórúkọ ni àti ṣe tẹ́lẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀?
Àwa sùnkùnmọ̀ yẹn sí September 2nd, ta fẹ́ ṣe ní Jẹ̀mí Àlàdé ní Powerline bus stop. Ọjọ́ náà ó máa lárin, gbogbo máa kàn sí. Wọ́n mọ̀ pé ọmọ olórin, ọmọ onílù ló ń ṣe nǹkan lọ́jọ́ náà.
Ìyá wa, lára orúkọ tí ẹ sọmọ ọ̀hún, àṣà ń gbọ́ Lásùnkànmí Àyìndé ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé ta lẹ mú eléyìí jọ?
Ah, àlùbáríkà nú ẹbí wa ni.
Wọ́n kẹ́ lámọ́lẹ̀ àwọn kan máa rò pé bí Wasiu Ayinde àti Wasiu Ayinde náà ń jẹ́ Wasiu Ayinde, ó lè ń jẹ́ Lásùnkànmí.
Bẹ́ẹ̀ni, àlùbáríkà nú ẹbí wa, olórí ẹbí wa, Àyìndé Ọlásùnkànmí Màṣá, bẹ́ẹ̀ni.
Ọmọgbọ́láhàn.
Ọmọgbọ́láhàn. Tàwa rò pé àlùbáríkà yẹn àfẹ́ kó kúrò nínú ẹbí wa, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, tó pé kí ni àfẹ́ tòkè wálẹ̀ ìwé sọ ní Ọlásùnkànmí Àyìndé Suleiman.
So ẹ name after King Wasiu Ayinde ni.
Bẹ́ẹ̀ ni, àlùbáríkà yẹn tó mi kó má kú lára mi, bó ṣe wà lára mi kó má tán lára mi.
Tí wọ́n ti wá mọ̀, tí wọ́n mọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn gan ní bàbá bàbá ọmọ ńjọ́ náà.
Ṣáwọn náà Wasiu Ayinde náà ń bọ̀ ni?
Òun gan ló fẹ́ gbàlejò.
Ó gbọ́dọ̀ débẹ̀.
Àwọn olórí wọn kú September 2nd, latest grammar filẹ̀.
Ọ̀pọ̀.
Àmọ́ alájà.
Ẹ tún fi àsìkò sọ fún Alhaji Wasiu Ayinde pé ẹ gbọ́dọ̀ mọ́ọ̀dún wọn ń bẹ̀ o, ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn.
Dandan àwọn olórí ire tẹ́ ẹ̀ bá wá rí wẹ́n bẹ̀ pé àwọn oníṣẹ́, torí pé kí ni àti jí àti mú ọ̀nà fún ni ọ̀nà ọ̀run, mo mọ̀ pé wọ́n á ṣe kí ni gbẹ̀ngbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ ni àwọn olórí wọn kú tó fẹ́ bá wọn fà. Àti my lovely sister, ìyá mi alálùbáríkà, Sàláwà Àbẹ̀ní, Lady Wakakun Ìbíwùnmí, ó pọ̀. Àwọn ní àlejò ọjọ́ náà, ẹ wá bá mi dúpẹ́, kò easy. Ìyá bí mi, mo bímọ, ọmọ mi náà tún bímọ, alihamudulilayi, àṣukura. Owó ẹnìkan ń tán kọ́kọ́ lọ́hùn bùn lọ́ba mi mú tọ́ mi wá lọ́nà ìrọ̀rùn o. Kì í ṣòwò, kì í ṣòbí ló gbà lọ́wọ́ mi, dédé ọpẹ́ ló bọ́ sí. Ẹ bá mi yọ̀ o, tí kò mí o, tí kò mí o, bàrí ti dé, tí kò Àyìndé òsùn, bàrí kú, bàrí kù, yóò mọ bíra rẹ̀, yóò tún mọ bíra rẹ̀. Tí la fi sọ wípé ká gbélé ayé, ká ṣe dandan sọ. Máa ṣe rere láyé mi, máa ṣe rere o, máa ṣe rere láyé mi, máa ṣe rere. Mi ò ṣèkà láyé, mi ò ní jìyà lọ́run, mi ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Ẹ jẹ́ á ṣe rere láyé wa, ká ṣe rere.
Thank you